Ìyá wa, kí làwọn ìrírí yín tẹ́tí ẹ̀ lè sọ fún wa?
Ìrírí pọ̀, ìrírí pọ̀. I started my job in Ogun State, Ishara Secondary School in 1991, January 8. Ní ilé ẹ̀kọ́ yẹn, ó jìnnà sí gbòòrò gan. The day I dropped my letter, the principal told me pé wọ́n dárúkọ mi, mo jí, tó o bá ti pẹ́, tó o bá ti bá school bus o, wàá rìn ní o. Ó dẹ̀ jìnnà sí gbòòrò. That one helped me a lot through my career. I have to leave my house very early to meet up with the bus, torí tó o bá ti miss bus nígbà yẹn, you have to trek from Sabo down to Isara Secondary School. Èmi ò dẹ̀ kí n fẹ́ rìn mọ́sọ̀, obìnrin ni mí, and then I was young, torí wọ́n máa ń lé ambush fáwọn yẹn káàkiri.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ìbà bàbá tó fún wa ṣe, àṣẹ tẹ́ fún wa là ń lò yìí o. Ìbà bàbá tó fún wa ṣe. Tọ́ ẹ kú ilé làkàrà ilé, ẹ rè wá làkèrò ọ̀nà tá a bá ti ríra ẹni tó tójọ́ méjì mẹ́ta. Ẹ kú àti làkìrà ẹni. Lórí ètò yín náà la wà yìí, lórí ẹ̀rọ móhùnmáwòrán African Children Network. Ní òní yìí, ń tá mọ̀ gbéyẹ̀wò, tá mọ̀ pẹ̀kẹ́lù lórí ètò náà ní teachers experience. Èyí ni ìrírí àwọn olùkọ́. Ẹ̀yin aráalé, adúpẹ́ fojú tẹ́ fi ń wò wá o àti etí tẹ́ fi ń gbọ́ wá sí gbàládùra wípé ojú tẹ́ fi ń wò wó ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá kò ní di lógo Èdùmàrè. Mo wá fẹ́ kẹ́ ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, torí ẹja ńlá ni wọ́n wá gbé lónìí o lórí ètò náà. Ẹja ńlá ni, èèyàn ńlá ni, ẹni pàtàkì ni, ìyá ni, adarí ni, adarí tó dáa. Tá a bá ń sọ nípa adarí, adarí tó dára ni. Níbi gbogbo, ní ọ̀nà gbogbo ni mo ti lè fọwọ́ rẹ̀ gbáyà fún wọn wípé ìyá ni wọ́n. She is a mother, she is a mentor, she is a boss, and she's highly endowed in all she does, and she is the principal of the school known as Abbey Technical Secondary School ní odò ọ̀nà Eléwé ń bẹ̀rù náà ni wọ́n wà, kò jìnnà sí wa. Lónìí, kí n tó máa bẹ́tò lọ, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣagbátẹrù ètò yìí. Èyí ni aṣíwájú, bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà. Adúpẹ́, adúpẹ́ púpọ̀ pé agbára tọ́lọ́run fún yín láti máa gbérò ètò báyìí kalẹ̀, wípé ká tiẹ̀ máa fọ̀rọ̀ wá ní lẹ́nu wò, ká máa fọ̀rọ̀ wá àwọn olùkọ́ lẹ́nu wò. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàǹfààní náà. A sì máa gbà á ládùúrà wípé ọwọ́ yín ò mọ ròkè sí ni o. Àpò sàṣàmùrà yìí gbẹ, àpò yín ò ní gbẹ lógo Elédùmarè. Lónìí yìí, mo wá fẹ́ mo kí n tó mú màmá mi wọlé, kí n tó mú wọn wọlé, mo kàn fẹ́ kọrin ráńpẹ́ kan ni fún àwọn tíṣà. Ẹni bá bínú tíṣà, arọmọ rẹ̀ lóko, àdọ́mọ rẹ̀ tọ́ ni, àdọ́mọ rẹ̀ tọ́ ni. Ẹni bá bínú tíṣà, àdọ́mọ rẹ̀ tọ́ ni. Torí iṣẹ́ olùkọ́ ó jẹ́ iṣẹ́ tó is highly sensitive. Iṣẹ́ tó wà sensitive ni, torí níbẹ̀ la ti mọ afẹ́ lè pè wá ní Ọbàtálá tí ń mọ rí àwọn ọmọ tuntun, torí pé bá a bá ṣì mọ, ó túmọ̀ sí pé n tá gbin, n tá fi sínú gbòòrò, ìmọ̀kúmọ̀ la fi sí gbòòrò nù. Ṣùgbọ́n tá a bá sì mọ̀ dáa, àwọn orí tó dáa, orí tó rẹwà la fi sínú gbòòrò. Lónìí, mò ń kí ìyá mi bọ́n ṣe ń wọlé sínú ètò lónìí yìí. Ó ní ìyá mi, àgbà ọ̀jẹ̀ ni wọ́n, àgbà olùkọ́ ni wọ́n. Wọ́n ti ń báṣẹ́ yìí bọ̀, ilẹ̀ ti ta sí i, ilẹ̀ ti ta sí i, ojú ti róríṣiríṣi, ojú tó ti rókun, tó ti rọ́ṣà ni, ojú tó ti rí rere nídìí iṣẹ́ yìí ni. Ní báyìí, mò ń dúpẹ́, mo sì ń mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀, mò ń fi pè wọ́n, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n, ìyá mi Mojíradé Aya Àlàdé. Tọ́ màámi, ẹ káàbọ̀ sórí ètò náà.
You're welcome, ma.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Ẹ sì kú iṣẹ́ yìí náà.
Thank God.
Ẹ ṣe débi èrè, ó di dandan.
Amen.
Ayé àtijọ́ náà ti ń ní ọ̀run ní èrè tíṣà wà. Mo nígbàgbọ́ báyìí wípé ayé lèrè tíṣà wà, nítorí pé mo mọ̀ pé nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá yín lẹ́nu wò báyìí, ẹ sọ gbogbo àwọn èrè tẹ́ ti rí ńbẹ̀ àti àwọn eléyìí tó tún jẹ́ èrè náà tẹ́ ti rí ńbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí, màmá wa.
Thank you. You're welcome.
Báyìí, láì ní dẹ́nà pinnu, láì sì ní fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa kí lorúkọ yín gan, bóyá mo tiẹ̀ sí pé nígbà tí mo ń pè fáwọn aráalé.
Orúkọ mi ni Mrs. Alade Mojirayo Bilikisu, ọmọ bíbí ìlú Ìbàdàn.
Ilé ẹ̀kọ́ wo gan-an lẹ ti wá?
Ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí débi tí àkàdé.
Bóyá tẹ́ bá lè sọ fún wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
To God be the glory.
Inú wa ó
I started my primary school in ICC Eleta, now called IMG, ní Aláké ní ìlú Ìbàdàn, Alákẹ́dẹ̀mí.
IMG.
Ibẹ̀ ni mo wà tí mo ti lò ọdún bíi 6 tí mo dẹ̀ bọ́ sí secondary school. And then I'm opportune to attend a modern school fún ọdún 3. From there, I proceeded to Adelagun Memorial Grammar School, in which I started from class 2 then. And I finished my secondary school there. Immediately, I gained admission to Federal University, Federal College of Education, Kontagora. And after then, I was appointed as a teacher in 1991. And that's in 1991, I started my degree. That is where God has helped me.
Ah, tọ́ pẹ̀lú bí màmá wa ṣe kà á sílẹ̀ yìí, a fẹ́ lè sọ yìí pé torí bá ṣe máa ń da lásà láàrin wa ní pé complete metamorphosis, màmá wa bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tí wọ́n fi dé ipò tẹ́ ẹ wà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa lẹ́ẹ̀kan, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ nínú ìrírí yín nígbà tẹ́yin gan jẹ́ akẹ́kọ̀ọ́?
As a student.
Gẹ́gẹ́ bí olùkọ́, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ẹ ṣeun.
Okay, as a student.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí a bẹ̀rẹ̀ primary school ní early 70s then, a rántí pé iléèwé méjì ló wà ń gbà yẹn, both aláàárọ̀ àti ọlọ́sàn-án. I started with aláàárọ̀, but there was a circumstances that tó ṣẹlẹ̀ nígbà yẹn why my sister tí wọ́n fi mí sí ọlọ́sàn-án. Mo rántí pé gbà mo à ń primary four ni mo bẹ̀rẹ̀, ni mo bọ́ sí ọlọ́sàn, and we enjoy the school láyé ìgbà yẹn. Ìrírí kí la lè parí náà ni pé, to God be the glory, I was well trained. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lèmi ò ti láì kéèyàn máa pẹ́ kó tó dé ibi tí wọ́n bá ní kó lọ. Ilé wa ò jìnnà sí school, but nígbà tá a wà láláàárọ̀, mo wà láwọn tó kọ́kọ́ máa ń dé school, and ìgbà tí mo wà lọ lọ́sàn-án, Ọlọ́run ràn mí lọ́wọ́. But when I go back to secondary school, ibi tí mo ti máa ń tètè dé school dé, mo rántí pé wọ́n fi mí, then I was in class two, bí mo ṣe kéré tó tí wọ́n dẹ̀ tí ì máa yan olóyè, wọ́n fi mí sí ọ́fíìsì one of our vice principal. Mo ti gbàgbé orúkọ bàbá tó bàbá ẹlẹ́yin la máa ń pè wọ́n gbà yẹn, Mr. I could not remember, torí pé mo tètè máa ń dé, èmi ni màá gbọ́ ọ́fíìsì wọn. I will clean up and everything, and though kò sọmọ tí ò kì í fẹ́ yan tó bá wù, but through the help of God and my parents, I was opportune. Ó ní iye àkókò tí mo gbọ́dọ̀ kúrò nílé, torí olùkọ́ làwọn ẹ̀gbọ́n tó bí mi náà. Ó dẹ̀ ní iye àkókò tí mo gbọ́dọ̀ dé ilé. Ìyẹn fún mi lórí ọ̀fẹ́ láti rìn dáradára ní ilé ẹ̀kọ́ during my primary and secondary school.
Thank you very much, ma. Kí n tó lọ sórí àwọn nǹkan tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín, ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ ni?
I started the teaching job precisely January 8, 1991.
Ó túmọ̀ sí pé tá a bá ń kà lórí ìkálẹ̀ ní èjì ẹ̀ta lónìí yìí báyìí, Ilẹ̀ ti rẹ o.
I've spent almost 35 years, 38 years, 34 years and like 8 months.
Kábíyèsí.
Let's say like 10 months.
Ó túmọ̀ sí pé fẹ́rẹ́fẹ́rẹ́ náà ló kù kẹfẹ́ yìí ti lẹ́ẹ̀dì Tán ọwọ́ yín lẹ́ẹ̀fì gbẹ̀tọ́ yín, màmá wa.
Gangan tó ló kù. Àmín Jésù.
Ẹ nígbà ní ìdùbúlẹ̀ o.
Àmín Jésù.
Gbogbo iṣẹ́ tẹ nàró ṣe, tẹ fi nàró ṣe, ẹ nígbà ní ìdùbúlẹ̀ àìsàn lórúkọ Ọlọ́run.
Àmín Jésù. Àmín.
Ẹ ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lọ lẹ́ǹkan, nǹkan kan ta sí mi létí wẹ́rẹ́ nínú ẹ̀. Ẹ mẹ́nu bà á níbẹ̀ wípé ẹ gbádùn ilé ẹ̀kọ́ nígbà tẹ́yìn lọ sí ilé ẹ̀kọ́, pé ẹ gbádùn ẹ̀ nígbà yẹn, pé you enjoyed school. Ẹ jọ ṣe kàn lè rọra yan létí, yan fún wa fẹ́rẹ́, kí làwọn nǹkan tó mú yín gbádùn ilé ẹ̀kọ́ ńgbà náà?
Ara tó máa ń jẹ́ kéèyàn gbádùn ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ọmọléèwé, tí èèyàn bá ní òbí tó dára. Before I got to this place, I was having a meeting, PTA meeting, parent forum with the parents of my school. Mo rántí pé mo sọ fún wọn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn tán bá ń lọ sí school, ìkíní, wọn máa ń pẹ́ kan tó dé; èkejì, aṣọ wọn máa ń ya; èkejì, ọ̀pọ̀lọpọ̀ ò ní jẹun kán tó kúrò nílé. And to God be the glory, Ọlọ́run ran àwọn òbí mi lọ́wọ́. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Tó yẹ kí àwa abiyamọ máa ṣe, màá ti jẹun kí n tó kúrò nílé. Ẹ̀bọ́n ọmọ láìkọ́ máa tún gba owó peppermint, wọ́n á dẹ̀ fún wa ní token. Mo dẹ̀ rántí pé ayé ìgbà yẹn là ń lo kakí àti pọtimọ́tò la máa ń gbé lọ síléèwé ńgbà yẹn. Aṣọ mi ò kì í dọ̀tí. Bá tó pé mo wá láwọn ẹ̀gbọ́n tó jẹ́ olùkọ́ni gẹ́gẹ́ bí. I enjoyed the school being a student then. The only thing tí mo kàn fi mọ̀fẹ́ gbádùn rẹ̀ ńgbà yẹn that I have to return glory back unto God for my parents ni pé mo believe pé wọ́n máa ń ṣọ́ mi. Bóyá bí na obìnrin tí mo jẹ́, mi ì gbọ́dọ̀ pẹ́ kí n tó dé school, ṣùgbọ́n lọ́rẹ̀ẹ́ láàrin àwọn olùkọ́ wa, mi ì dẹ̀ gbọ́dọ̀ pẹ́ kí n tó délé. Ìyẹn ò fún mi láàyè láti rin ìrìnkúrìn bó tiẹ̀ ti wulẹ̀ kó mọ. Though then I don't like the idea, mo kojú oru sí, I don't like it pé ah, kí ló dé wọ́n máa ṣọ́ mi káàkiri, but at the end of the day I know the reason.
The reason. Olúwa ṣeun. Ẹ mẹ́nu bà nǹkan kan ń bẹ̀ tó mú mi rò ó wípé ó dáa, ṣé bóyá àwọn òbí yín tiẹ̀ làgùn láàkángbà náà ni?
Àwọn ò làkúnláka o. Ah, wọ́n Wọ́n kàn ń gbìyànjú gẹ́gẹ́ pé wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n kàn náà tayọ.
Àmọ́ wọ́n rọ́wọ́ rí díẹ̀. Àbí bóyá a lè pè wọ́n ní bóyá wọn kò là kò ṣàgbé.
Kó là kó ṣàgbé.
Tọ́. Torí tá a bá wò ó bí gbogbo nǹkan ṣe wà lóde òní, a nígbàgbọ́ wípé ó dìgbà tí òbí tó bá làkúnláka kó tó di pé ó lè ọmọ lè kẹ́kọ̀ọ́ kó yanrantí nínú tó bá kẹ́kọ̀ọ́ lé lórí.
Kò yẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Bíbélì sọ nínú ìwé Genesis, ó ní, "Be fruitful and be multiply." Ó wá sọ nínú ìwé Psalm, ó ní ká máa, okay, ó ní bẹ́ẹ̀ nínú Genesis, ó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Bọ̀ mo rántí pé nínú Psalm ó sọ wípé àwọn ọmọ tọ́lọ́run bá fi fún wa, ká lè ṣe ìkáwọ́ wọn. That is what is happening nowadays. Àwọn òbí ò fẹ́ ṣe ìkáwọ́. Wọ́n á neglect ní tó yẹ kán ṣe sílẹ̀, wọ́n ń gbọ́júmọ́ tí ò yẹ kí wọ́n ṣe. But tí òbí bá ní focus, even kó máa ta ata, kó máa ta irú, tó bá determine kó rọrùn o, but tó bá determine pé I want my children to make it in life, such a student or a child will try his our best.
Life. Ẹ ṣeun màmá wa, mo sì ń padà bọ̀ lórí ìbéèrè yẹn mà. Ẹ jọ̀ọ́, nídìí nígbà tá a ti rí i pé ilẹ̀ ti ta sí i tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ fún wa ní àwọn ìrírí yín díẹ̀ nínú iṣẹ́ olùkọ́ni yìí kó tó tiẹ̀ tó di pé ẹ bẹ̀rẹ̀ láti tẹ níbi tẹ́ ẹ bá dé yìí. Ṣé mọ̀ pé kẹ́ ẹ tó bá débẹ̀, ẹ ti kọ́kọ́ jẹ́ vice principal.
Principal, yeah.
Ok, kẹ́ ẹ tó di principal, Kó tó wá di pé ẹ ti ń súnmọ́ ìgbà tẹ́ fẹ̀yìntì nídìí iṣẹ́ ìjọba mọ́, ìyá wa, kí làwọn ìrírí yín tẹ́ tiẹ̀ lè sọ fún wa? Irú àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ olùkọ́ tó tiẹ̀ tó ṣẹ̀ ń bọ̀, kí làwọn ìrírí tẹ́ ẹ ti rí nígbà tẹ́yìn gan jẹ́ olùkọ́, tẹ́ ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ yìí?
Ẹ ṣe máa, ìrírí pọ̀, ìrírí pọ̀. I started my job in Ogun State, Ishara Secondary School in 1991, January 8.
Yes, ma.
Ní ilé ẹ̀kọ́ yẹn, ó jìnnà sí gbòòrò gan. The day I dropped my letter, the principal told me pé wọ́n dárúkọ mi, Mojí, tó o bá ti pẹ́, tó o bá ti bá school bus o, wàá rìn ní o. Ó dẹ̀ jìnnà sí gbòòrò. That one helped me a lot through my career. I have to leave my house very early to meet up with the bus, torí tó o bá ti miss bus nígbà yẹn, you have to trek from Sabo down to Isara Secondary School. Èmi ò dẹ̀ kí n fẹ́ rìn mọ́sọ̀, obìnrin ni mí, and then I was young, torí wọ́n máa ń lé ambush fáwọn yẹn káàkiri. Mi ò lè rí i kà tí mi ò bá gbààyè níléèwé tí mo miss school bus rí. Mi ò lè rí i kà. I will meet up on time to meet with the school bus. But when I got I, after the fourth year, when I was preparing to get married, mo wá fẹ́ wá sílùú Ìbàdàn because of marriage. I seek transfer, tọ́lọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, torí kò rọrùn náà. When I got to Ìbàdàn, ibi tí mo tún gbaṣẹ́ sí, torí àwọn ìmọ̀ máa ń rò pé wọ́n máa rò bí pé mo máa ń like kí n tètè máa débi iṣẹ́. Even up till now, bó ṣe kú bí oṣù 2 tí máa lọ gan, ó ti di abárakú mi. I was transferred to People's Girl Grammar School ní Mọ̀lété. Mo dẹ̀ ń gbénu Odò Ọba. Tẹ́yìn bá fẹ́ wọ mọ́tò dẹ́n láti Odò Ọba, wàá wọ mọ́tò mẹ́ta kó o tó dé school.
Tó mẹ́ta.
Mọ́tò mẹ́ta, kò dẹ̀ sówó, kò ságbára. I have to trek. Màá wá gba kọ̀rọ̀ ọ̀nà Àsárùdín, Àwárùdín also. Màá gba kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀, màá gbà bọ́ sínú St. Luke's, màá gbà bọ́ sí Mọ̀lété. Ó jẹ́ kó ti mọ́ mi lára, mo tètè máa ń dé school gan. Wọ́n ní amúlégbé church àbí nǹkan ló ń rọ́ba fín, ṣùgbọ́n torí pé ọ̀nà jìn, I will leave my house very early to be in school. Àárọ̀ láti dé school. Àwọn ìrírí yẹn, ìrírí tí mo wá rí pé mo rí tó fẹ́ bà mí nínú jẹ́ ní 1998.
Bí ẹ ṣe ń gbádùn wa, àwa náà ń gbádùn yín o. Àmọ́ ọ̀nà kan ṣó tẹ̀lé fi ràn wá lọ́wọ́ ni pé kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ bá wa like, kẹ́ ẹ dẹ̀ bá wa share. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ìrírí tí mo wá rí pé mo rí tó fẹ́ bà mí nínú jẹ́ ní 1998, I think, if I could remember, around February, pé gbogbo bí mo ṣe máa ń pé mo ti máa ń dé school tó ní ọjọ́ ológo yìí, I was pregnant, about to deliver. Mi wá rí mi ní agbára, strength to trek on that day. Mo dẹ̀ tètè máa ń débi iṣẹ́. Mo lọ síbi tí ó yẹ kí n ti wọ mọ́tò, mi rí mọ́tò. Mo bẹ̀rẹ̀ sí ní sá káàkiri. Before I got to school, àwọn supervisor sì dé, wọ́n wá kó mi mọ́ ara àwọn tó late. We were like 10 in number, but thank God, God used my vice principals to vindicate me out. Wọ́n kọ́ lọ yẹ time book, wọ́n ní pé mo tètè máa ń dé. Wọ́n ṣàní, "You have to go, you have to come to LIE láti wá submit kinní kan." I was crying, ìwọ lọ, why me today? Wọ́n ṣàní ká máa lọ, but the next thing I remember ni pé wọ́n pè mí padà, only person, pé, "Mrs. Alade, your vice principal said you are not a late comer, pé kí ló ṣẹlẹ̀ tó fi pẹ́ dé ni?" I told them I cannot trek this morning because of my condition and I have to wait for tó máa gbé mi wá. Ọjọ́ yẹn, I was so sad, torí a máa ń pè bìkan, àwa tá a wà ní tíṣà, a máa ń pè bìkan ní abẹ́ igi Ẹni tó bá ti ṣe mọ̀nàmọ́ná gbà yẹn, tó pẹ́ kó tó délé ìwé, wọn á kó ẹ̀ lọ sábẹ́ igi. To God be the glory, mi ò dé abẹ́ igi rí.
So èyí á fẹ́ jẹ́ ọjọ́ kan, ọjọ́ mánigbàgbé.
Má ní gbàgbé.
Ṣùgbọ́n tá a bá tún wò ó náà, tá a bá wò ó lọ, wò ó bọ̀, a rí i pé bó ṣe jẹ́ ọjọ́ mánigbàgbé yẹn, Ọlọ́run tún ó mú yín borí ìjọ náà.
Oh, Get me out.
Wọn ò jẹ́ kẹ́ lọ jókòó sábẹ́ igi. Ah, àwọn ọjọ́ bọ́ irú ọjọ́ bẹ́ẹ̀ yẹn ṣe wà, ẹ tún sì ní àwọn ọjọ́ kan náà tẹ́ ẹ wọlé tẹ́ ẹ ní Olúwo mà ṣeun o, nítorí iṣẹ́ yìí ni mò ń ṣe, ń ṣiṣẹ́ mi, mi ì ṣiṣẹ́ yà, mi ì ṣiṣẹ́ yàn, mi ì sì di iṣẹ́ yà sí. Màmá wa, ẹ jẹ́ ká gbọ́ irú àwọn ọjọ́ bẹ́ẹ̀, ọjọ́ tínú yín dùn wípé olùkọ́ ni yín.
I remember there was a day tá a bá ń ṣe meeting, bí mo ṣe jẹ́ principal, àmọ́ àwọn teachers tó jẹ́ pé they are so competent and very diligent in their job. Tá a bá kàn tanra wa jẹ lókù. Mo rántí pé àwọn principals tí mo bá ṣiṣẹ́, wọ́n máa ń mú mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn, torí pé they used to call me an errand girl. Kò síṣẹ́ tí mi ò lè báyàn ṣe tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ olùkọ́. Ọlọ́run dẹ̀ mọ bó ṣe kúkú ń bless èèyàn. Nígbà tí mo fẹ́ gba letter as a vice principal, mi ì mọ anybody. Àwọn tó tá a jọ jẹ́ colleague tí ń gbà, somebody just called me, wọ́n dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ pé kí n wá. The choice of my school tí mo fẹ́ gangan, ó tún wá jẹ́ pé mo gba lẹ́tà yẹn ní a day to my birthday ní year 2015. Ọjọ́ yẹn, I was so happy. I was so ibi tí mo di principal sí ni mo wà as a teacher tí mo ti gba lẹ́tà yẹn, when my principal, Mr. Koye, called me pé, "Mr. Lade, they asked you to come from Tescom." Mo ní, "Kí ló ṣẹlẹ̀, ọ̀gá náà pè mí Tescom, kí ni mo ṣe?" Wọ́n ní, "I think they said you should come and collect your letter, duty post." When I got there, when I came back, I was so happy. The following day I went to my school, Liberty Academy, where I was a vice principal. I rejoiced with everybody. That was one of the day I could not forget in my life. A day to my birthday.
Èyí tó túmọ̀ sí pé wọ́n fún yín lẹ́bùn ọdún nù.
Ah, in fact, fantabulous.
Tọ́. Ẹ màmá wa, mo tún fẹ́ béèrè ìbéèrè kan lórí ìrírí wo lẹ tiẹ̀ rí pẹ̀lú àwọn òbí tẹ́ ti ní, tó jẹ́ pé ó jẹ́ àwọn ìrírí tó bù àyà tẹ́ tiẹ̀ lérò Torí ìgbà míì máa ń wà tó jẹ́ pé àwọn òbí tó ńgbà tẹ́ bá wò wọ́n, ẹ̀ wò wọ́n wípé, "Ah, àwọn ọmọ tí mo ti tó bí náà leléyìí, ṣùgbọ́n ó wá dé, ó ṣe báyìí, ó ṣe báyìí," yálà ó ṣe ní dáadáa ni àbó tún ṣe ní dáadáa náà bẹ́ẹ̀.
Tó lè ṣẹlẹ̀.
Ẹ̀bùn wa gbọ́, kí làwọn ìrírí tẹ́ ti rí lọ́dọ̀ àwọn Òbí?
òbí. Mo ìrírí pọ̀, but thank God kò ṣẹlẹ̀ sí mi direct. I remember a day tí màmá kan wá sí school. Mi mọ ohun tó trespass láàrin òun àti teacher yẹn. They started fighting. Wọ́n rò pé, ah ah, how could òbí come to school and start fighting?
Ẹ̀kẹ́ Àbí lọ́rọ̀ ẹnu.
Tí ìbá ṣe pé bóyá tètè mú wọn, ìbá dẹkẹ o.
Tọ́.
Tá a bá tètè mú wọn, ìbá di Nídìí iṣẹ́ yìí náà.
Nídìí iṣẹ́ yìí náà.
Wọ́n máa ń wà with negative mind, bóyá pé àwọn olùkọ́ ò ṣiṣẹ́ kankan. Wọ́n dàn pé ṣé olùkọ́ iṣẹ́ tó jẹ́ takuntakun ni bọ̀. Nígbà tó tó time kan tí kìíní yẹn di pé ó ń lemọ́lemọ́ láàrin àwọn teachers wa, mo bring one idea to them. Ẹ bá jẹ́ ká máa fi wèrè wo wèrè, kó wọ́n bá lead to violence. I could remember when I was a teacher at Abbey ni mo ti bẹ̀rẹ̀ kinní yẹn, because I was once a teacher at Abbey before I was transferred as a vice principal, before I came back to be A principal.
Principal.
Nínú staff general gbà yẹn, tí àwọn òbí yẹn bá ti dé, àti máa gbáriwo wọn. Mo kàn bring one solution pé ẹ má jẹ́ ká máa dúró dé wọn, tí wọ́n bá sá wa ládàá lórí, we have any, kò sẹ́ni tó máa gbà wá sílẹ̀. Tí wọ́n bá ti dé, "Mrs. Lágbájá, I have a class. Mrs. Tamedun, I have a," ẹ jẹ́ ká dìde.
Tá a bá fi irú òbí ibẹ̀ yẹn sílẹ̀, á wá máa wojú re wa láti bá wa sọ̀rọ̀. Ẹ rí i pé ó ti máa calm down. Kò ṣẹlẹ̀ sí mi personally, bó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ teachers tí wọ́n á kàn wá, tí wọ́n á harass wọn, tí wọ́n máa bú wọn, tí wọ́n máa, I don't know, but ìyẹn calm ẹ̀ down nígbà yẹn, torí tí wọ́n máa ń pè táwọn bá kú ti dé àní listen sáwọn. Later, táwọn bá wá wá balẹ̀, they will now call to us. Àṣẹ máa sọ̀rọ̀ ní ṣùgbọ́n inú bí kò sẹ́ni tí ò lè ṣàlè ṣiṣẹ́. Ó yẹ pé tíṣà gan ló ṣàṣìbọ̀ ìgbà tó ń bọ̀ tó fẹ́ gbọ́ àlàyé níbi tọ́mọ rẹ tó máa padà sí lọ́la. Ó kù díẹ̀ káàtó fáwọn òbí wa nígbà míì. Àwọn òbí mi dẹ̀ wà, wọ́n máa ṣe dáadáa gan-an. Ah, wọ́n ní kú iṣẹ́ ló máa mú orí oníṣẹ́ yá o.
Yá.
Mo rántí bàbá kan, bàbá yẹn dàgbà. Tọ́ bá ti wá sófun dé, bàbá will give me just ₦100. Á ní our teacher. Nígbà yẹn, nígbà náà yẹn, our teacher, ₦100. Ọmọ yẹn ń jẹ́ Ibrahim then. But ọ̀pọ̀lọpọ̀ òbí ò ready láti encourage wa. Iṣẹ́ wa dẹ̀ nídìí kò ń ṣe 100 tí bàbá yẹn fún wa ń gbà yẹn, kò ṣe pé lèyìn ò ní, but just to encourage us n tí ò dẹ̀ sí ní our private schools yẹn nìyẹn. Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun púpọ̀, màmá wa. Ìbéèrè tí mo béèrè, ìpele mẹ́ta ló pín sí. Ìpele àkọ́kọ́ lẹ ti bá ń dáhùn. Kí ni ìrírí yín pẹ̀lú àwọn ọmọ tẹ́ ń kọ́ gan? Ṣe mọ̀ pé títí tàwọn òbí wọn òun lẹ ti dáhùn. Kí ni ìrírí yín pẹ̀lú ọmọ tẹ́ ń kọ́, pẹ̀lú àwọn ọmọ? Kí làwọn ìrírí tẹ́ ti rí nípa wọn, yálà ní rere ni o àbí ní dáadáa?
Okay. When I was in classroom, I am a mathematics teacher. Ìrírí tí mo rí ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ọmọ wọn fi bẹ́ẹ̀ fẹ́ràn kan máa kọ́ mathematics. Wọn à nífẹ̀ẹ́ sí. Wọ́n gbàgbọ́ wípé mathematics is a very difficult Subject.
subject.
Tẹ́ bá fún wọn l'assignment, wọn ò ní í ṣe. But Ọlọ́run lò mí fún àwọn ọmọ kọ̀ọ̀kan. In what way? If I'm going to classroom, I don't go with cane. Being the subject tí mo fẹ́ kọ́, iṣẹ́ tó wà scary, kí n tó wá mẹ́gbàá lọ sí class, no. But mo ní method tèmi tí gbogbo fi máa calm. Mo ní method ọ̀run dẹ̀ fún mi ṣe. Mo wá detect pé àwọn ọmọ kan ò fẹ́ràn mathematics, and I cannot do without giving them assignments or class activities. Ibẹ̀ nìyẹn ti máa ń dictate ọmọ tí tó ní tendency kó mọ maths, but bóyá phobia tó ti wà ń bẹ̀ or bóyá ìdí kan tàbí ìkejì. I remember one boy, Abiodun, mo kọ́ ní abẹ́ yẹn náà ní JSS 3. Ọmọ yẹn ìbámọ̀ tí mo maths rárá rárá, ó ti make sense o. Bọ̀gbà tó after tó ti wá jáde, tó ti kúrò ní school, ó wá pàdé mi lọ́nà. Ó ní, "Mummy, if not for God, if not for you, mi ìbámọ̀ tí mo maths." Ah, mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní mo ṣe máa ń pẹ́ káwọn gbé class attendance yẹn wá, pé ṣé mo believe pé òun kọ́ ló máa ń ṣe class activities yẹn fúnra wọn tẹ́lẹ̀. He mentioned the name of a boy tó máa ń bá ṣe, but mo dictate ẹ̀ pé kò kí ń dìde níbi tó bá jókòó sí. Mo wá fojú sọ, mo wá mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ that led me to know the parents. At the end of the day, God help him out. Iṣẹ́ teacher, ó nídìí ká kó ọmọ mọ́ra. I could remember, àmọ́ ní àwọn ìrírí tó positive dáadáa. I could remember a day in community, I was in classroom also, I was taking mathematics, trigonometry as a topic. Bí mo ti ń kọ́ lọ́wọ́, I didn't know that supervisor is already at the back. Mo ṣáà ń kọ́ ọmọ yẹn lọ, mo ṣáà ń kọ́ ọmọ yẹn lọ. Kéyìí jẹ́ ẹ̀kọ́ fún àwa tí a jẹ́ olùkọ́ kéékèèké. Whenever we are going to our classroom, let us go with our test and lesson notes.
Lesson notes.
It helps a lot. On that day, I was inside the classroom with my lesson notes. Èmi ò pé àwọn olùbẹ̀wò wa, they are already at the back. Èmi ṣáà ń báṣẹ tèmi lọ. Bí mo ṣe fẹ́ bọ́ síta ni mo rí màá yẹn, Alhaji Karim, one of our supervisor.
Lọ́wọ́ ní, "Madam, well done." I was shocked. Àṣà ọmọ ti pé ẹnìkan wà ń bẹ̀. Now after ma, I think that man also study mathematics in school. Bó ṣe gba kíláàsì mọ́ mi lọ́wọ́ nìyẹn. Ó bá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní béèrè question lórí trigonometry tí mo ti kọ́ wọn. Ah, èmi ò mọ̀, èmi ti kúrò ní class. I thought maybe he was asking them some questions. After tí wọ́n kúrò níbẹ̀ tán, ló wá padà wá bá mi pé, "Madam, thank God," pé ṣé mo bí dípò ti padà kọ́ àwọn ọmọ yẹn ní iṣẹ́, pé and they responded very well, pé wọ́n fún wọn ní gift ní class, ó fún wọn ní 10 10 naira àwọn 10. She now brought out ₦200, she gave me also.
Ṣe rí i pé
Ó jẹ́ kí inú mi tún dùn sí i. Ó ní kí ní ẹ̀kọ́ tó ń tún rí ni pé òun bá lesson note níwájú mi. As a principal now, I do tell my children, my staff, when you are going to your classroom, go to your classroom with your lesson notes.
lesson
Ó máa ń jẹ́ kí wọ́n pé you are already prepared for your class.
Ẹ ṣeun, ìyá wa. Ẹ dárúkọ nǹkan kan lẹ́ẹ̀kan, èyí tí mo fẹ́ kó jẹ́ ọgbọ́n fún àwa tíṣà wẹ́wẹ́, àwa ọ̀jẹ̀ wẹ́wẹ́ tá a sì wà nídìí iṣẹ́ yìí. Ẹ ní pé ó ní ọgbọ́n tẹ̀yin máa ń lò láti fi calm àwọn ọmọ down ní class. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àbòmúnú ọgbọ́n náà.
Ah, Ọgbọ́n ni.
Mummy wa.
Ṣé n pé mi ò ga púpọ̀ bọ̀, mo máa ń wọ bàtà tó bá ga díẹ̀ láti lè bá agbéra mi ga.
Ga. Gbé
Ẹ̀yìn ni mo máa ń sábà bùkún gbà ọ́ class, mi kì í gbá wájú. Mo ti wá yan one of the students pé tí mo bá ti wọlé, torí mi kì í mẹ́gbàá lọ, mi ní fẹ́ nà wọ́n, torí tí n bá ti fẹ́ gbà bẹ̀rẹ̀, màá sì tí wọn mọ̀ tẹ́lẹ̀, wọn ní listen. Màá ti wá ṣàìtàn àwọn ọmọ kan sí ẹ̀yìn tó n bá ti wọlé pé ìyẹn ọmọ yẹn tí mo yá ní greet, ṣe greet yẹn ló máa ta síwájú àwọn yòókù. Màá kàn rí "Good afternoon ma, good morning ma." Time yẹn, wọn kálukú wọn máa dìde.
Dìde.
Wọ́n máa dìde, wọ́n máa dìde, wọ́n máa time tó máa fi dìde yẹn, wọ́n máa dẹ̀ nìkan máa ti ìjókòó ibẹ̀ ni màá ti káwọn pé, "Raise up your left hand, put it in." Wọn àwọn ìmọ̀ kò máa ń lò dáadáa ní assembly gan to today. "Raise up your left hand, put it in your mouth and sit down." Màá sọ pé ibi tó bá ti wá fẹ́ rẹ́nu tó fi máa sọ̀rọ̀, bring out your writing materials. Ṣẹ̀mọ̀ time yẹn Mo ti arouse interest wọn bí láti bẹ̀rẹ̀ wọlé, but tí n bá ní kí n wọlé pẹ̀lẹ́gba,
Your right hand. Gbúrúgbúrú.
Ẹ máa rọmọ tó máa gbójú window. To God be the glory, ọmọ kì í sán class mi.
Olúwa ṣe.
Method tọlọ́run fún èmi
Tọ́. Olúwa ṣe.
ònìyẹn tí mo dẹ̀ ń lò ti àárọ̀ yìí. If I want to attend to them on the assembly ground, no matter how thousand they may be, mo lè gbé kan gbọ́wọ́ tó wọn sókè, "Raise up your left hand on the assembly ground" yẹn o, mọ̀ pé wọn ní ọwọ́ yẹn fi kàn kankan, put it in your mouth. Mo wá ní kan teachers kan máa calm wọn down. Gbogbo nǹkan kọ́ lè gbà.
Thank you, ma. God bless you, ma. This program is not political. It's just interaction with teachers. But mommy, àwọn mo fẹ́ kẹ́ fún wa ní ìrírí díẹ̀ tẹ́ ní pẹ̀lú ìjọba tó dẹ̀ tún fi lè mú tó lè mú kí ètò ẹ̀kọ́ kó tún gbòòrò
We return all glory back unto God, especially for our, though it's not political, for our present governor of Oyo State, Engineer Abiodun Seyi Makinde.
Excellence.
Ó ń ṣèyí ní tòótọ́. Wọ́n ní kú iṣẹ́ ló máa ń mú orí ọmọ yá.
Lórí oníṣẹ́ yá.
Lórí oníṣẹ́. October yìí, our salary came in on Thursday.
That's 23rd.
23rd. Kò tiẹ̀ kọ́kọ́ yé wa.
Òjò náà kàn rọ̀ bẹ́ẹ̀.
Ó ti dé, ó ti dé, ó ti dé o. Àbádẹ́wojú aago wa. Ara tó máa ń mú orí olùkọ́ yá nìyẹn. Even ẹni tó bá ń ṣiṣẹ́, a ti ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan rí. I could remember 90s, wọ́n máa ń pe àwa teacher ní, àwọn ń pe bíntín láyé, torí pé bíntín lówó wa. Ní gbogbo time yẹn, wọ́n máa ń kọ́ sí area Mọ̀lété yẹn, "This house is not for teachers."
The house to let, but not for
not for the house for lent, but not for teachers.
Bẹ́ẹ̀ ni wọ́n rántí. Rántí.
Àwọn ìrírí kan nìyẹn.
Kí ló fà á ń gbà náà tó
Owó ò pọ̀ ni, kò dẹ̀ tún wọlé déédéé.
Owó tó kì í
Tíṣà ń jẹ́wọ́ lé.
Ah,
Eh? But thank God, Engineer Ṣèyí Mákindé, kudos to his administration.
Tó màmá wa, dúpẹ́ látàárọ̀. Ó dá mi lójú, ẹ̀yin ará ilé, pé a rí i pé a ti rí ní àwọn ìmọ̀ràn láwọn ọ̀rọ̀ tí màmá wa sọ, a ti kọ́ àwọn ọgbọ́n kọ̀ọ̀kan ní ibẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Orílẹ̀‐èdè yìí ó mọ tẹ̀síwájú ní o.
Àmín, àmín, àmín.
Àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́, omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní dàrú lógo Ọlọ́run.
Àmín.
Mummy wa, ẹ ṣé látàárọ̀.
Sùwẹ́.
A dúpẹ́ gan.
Thank you.
Ṣùgbọ́n kó tó wá di pé ẹ lọ, a ní ẹ̀bùn kékeré kan tá a fẹ́ fún yín láti iléeṣẹ́ móhùnmáwòrán African Children Network yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, màmá wa.
Sùwẹ́.
Ẹ ṣeun púpọ̀.
Sùwẹ́.
Ẹ sì bá wa dúpẹ́ lọ́wọ́ producer ètò yìí, àwọn ni Aṣíwájú Kúnlé Abíọ́nà. Wọ́n tún ní fún yín ní àpò òwe bẹ́ńbélé bíbẹ́ kẹ̀kan fi régbó sí mọ́tò ní. Ẹ má bínú pó kéré.
Sùwẹ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun púpọ̀. A máa rí yín bá ọ.
Thank you.
Ṣé tá a bá tún pè yín, ẹ tún jẹ wá, ẹ jẹ pé wá tá a bá pè yín lẹ́ẹ̀míì? Kódà bẹ́ẹ̀ ti fẹ̀yìntì ń gbà náà, a tún lè pè yín o.
Lórúkọ Jésù. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun púpọ̀.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ African Children's Television Network.
Network.
Iléeṣẹ́ náà á máa tẹ̀síwájú. Adarí ibẹ̀, kí lẹ porúkọ wọn?
Aṣíwájú Kúnlé.
Aṣíwájú Kúnlé Abíọ́nà.
Abíọ́nà.
I appreciate the man. Ìgbà tí mo kọ́ ń rò pé àbí kí n wá, because I have a lot to do today. Mo ní a lot láti ṣe. He encouraged me, "Mummy, ẹ wá, you will enjoy the program," which I did. I really enjoyed the program. Mo gbàdúrà Ọlọ́run á máa mú mi tẹ̀síwájú.
Àmín.
Iléeṣẹ́ yìí á dẹ̀ máa tẹ̀síwájú.
Àmín.
It is well with you.
Thank you very much, ma.
It is well.
A kí yín pé adúlébáre àjìnàkúrere òyà ibi o.
Amen. Amen. Amen.
Nígbà tẹ́ bá tún máa fẹ̀yìntì náà, ẹ fẹ̀yìntì láyọ̀ ni.
Amen.
Ẹ ìjọba ó sìn yín ju bẹ́ẹ̀ ṣe sí wọn lọ.
Amen.
Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.
Amen.